Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ aráyé kò ní yé sọ̀rọ̀ ẹ ò wá ṣe rere. Ọmọ tuntun ọmọ bá yọ̀pọ̀ wáyé o. Nílé ayé o, á dára fún ọ. You are welcome in the name of Jesus.
Amen.
I can see all over you the glory of the Lord. And it will manifest to the people in the name of Jesus. The power of God and the blessed, blessed hand of God will rest and abide with you. You are blessed beyond curses in the name of Jesus.
Amen.
You will fulfill destiny. You will fulfill the purpose of God for your life.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
You are welcome and we love you. Ẹni tí ò dẹ̀ rí ẹ kò rí
Kankan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.